Káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe. Ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí.
Bàbá Akíntóyè ló ń pè Onítìrí pọ́nmọ mi ò gbágo. Dúpẹ́ ọmọ mi, mo pé kò gbágo. Ah ah. Even though kò tọ́ sí bàbá Akíntóyè kó pè Onítìrí, because àgbàdìjà àbí ọmọdé jẹ ni. Tí àgbà bá jẹ̀bi, ọmọdé á bí àgbà ni. Bàbá yẹn ò tún fi yẹn ṣe, bàbá yẹn pè Onítìrí. Èyí máa ń sọ pé Onítìrí pé kò sí èyí tí yín ò kò sí tó ṣe pé bọ̀tò ohun tó ṣe fẹ́ yín tí ẹ̀yìn tí ó ṣe kíní kan wà ní mind tí ẹ sọ nǹkan tó ṣe fẹ́ yín kẹsọ jáde náà. Bó ṣe ṣe kan fẹ́ yín lọ́nà ló ṣe ọ̀pọ̀lọpọ̀ fáwọn èèyàn táwọn èèyàn fi kórè rẹ̀. Àwọn kan tiẹ̀ wà tẹ́ pé ọ̀rọ̀ tó máa ń sọ pé èmi èmi ni èmi ni èmi lọ́lọ́run sọ fún, èmi lọ́lọ́run sọ fún, ikọ́ táwọn kọ̀mpútà kan tẹ̀kọ́ fi yé tiẹ̀ nìyẹn. Ṣé gbogbo ọ̀rọ̀ tẹ̀sán búrẹ́ mi aláti ṣe comrade Ìyónítìrì ló ṣe struggle yìí, òun ló hold struggle ní apology. Anybody yóò ṣe Ìyónítìrì, wọn dẹ̀ ní wọn bá Ìyónítìrì ṣe. CSI gan wọn sọ pé òun bó Ìyónítìrì ṣe. Ìgbà tẹ́ni kí tọ́ ní kí CSI jáde, CSI ní pé ok, ń bolẹ̀ bá ṣe dé, ṣe lè fi document wọn káwọn tó lè jáde. Ṣé ń tẹ́ fẹ́ ránṣẹ́, ṣé kò ní mọ̀ tó máa bá kí wọ́n pù ni? Ẹ̀ẹ́dẹ̀ tẹ́lẹ̀ anything. Ìyónítìrì àtàwọn ọmọ ẹ̀, irọ́ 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 ń parọ́ fún irọ́ ni wọ́n. Kò sí nǹkan tó fẹ́ offer Yorùbá nation. Irọ́ ń parọ́ fún irọ́ ni wọ́n. Gbogbo document láwọn kó dá káàkiri yẹn, ìjọ tó lọ́ mú wọn láláwùsá ṣe wọ́n ní gbogbo àgbáyé wò wọ́n, gbogbo àgbáyé òṣèlú àwọn kò wọ́n ṣe sún Nàìjíríà gọọmẹ̀ sí court, àbí kán sọ àwọn ọlọ́pàá tó wà mú wọn sí court. Ọlọ́pàá ìwà báyìí pọ́n fẹ́ arrest ẹ̀, ọlọ́pàá tún ẹ̀ débẹ̀ náà ni, á tún ẹ̀ dé station ni, ó máa tàn dé station ni pé kòkò dé station, kòkò aṣọ náà two things máa sọ bá débẹ̀ lọ́ máa change ẹ̀ mọ́ lọ́wọ́. Aṣáàmọ̀ ọlọ́pàá Nàìjíríà police, even tó tọ́lọ́pàá fẹ́ bá fẹ́ mú wọn jẹ́ bá fẹ́ bá wọn fà á lápẹ̀lá gidi ń bẹ̀ yẹn, tó ti bu mẹ́rin so kọ́yìn tẹ́ka gbogbo wọn sádà nù ni. Ẹni ẹ lọ́n ṣe reclaim, ẹ gbóúnjẹ lọ, ẹ ń gbé búrẹ́dì lọ, kí ni ìtumọ̀ gbogbo wọn yẹn? Drama làwọn yóò ní tìrì ṣe, ọ̀n ṣe rìhásà ni. Bó ṣe ń gba orílẹ̀-èdè kọ́ nìyẹn. Even though àmọ́ gáréjì gangan, wọn lè gba gáréjì bẹ́ẹ̀ talkless àdúgbò à ń jìjà àdúgbò rí náà, street street kan sí street kan à ń jà àrí bó ṣe rí, talkless odidi nation. Ẹ kó làkó ní ẹ̀kọ́ ilẹ̀ ọkọ la o. Ìyónítìrò kò ní nǹkan tó fẹ́ offer wa nínú struggle yìí, ó kọ̀ wá kó bá wa ni. Odò àgbèwà kò ní gbọ́dalẹ̀.